Iná yìí ọ̀tàn ni iná dá.
Alhamdulilayi, bá ń tọ́nà yẹn.
Ṣé ọmọ nọ́mbà
Bá mi tọ́nà, bá múná fóònù rẹ. Ah, ní kí wọ́n pè ó pè wọ́n padà. Alhamdulilayi rabbil alamin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Alhaji Abdulmumin Damilọ́lá, lọ́kùnrin lóbìnrin káàkiri àgbáyé tẹ̀ ń wò wá, ẹ ṣé, àdúpẹ́. Basit Damilọ́lá is back. Basit Damilọ́lá ti dé. Ìjọba ìpínlẹ̀ Kwara, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo Isman lápapọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé, àdúpẹ́ lọ́wọ́ yín, I appreciate yín. Basit is back. Ó ti dé, ó ti dé báyìí. Òun lẹ̀ ń wò káàkiri gbogbo ibi tẹ́ ti ń wà yìí. Gbogbo ẹ̀yin àfà, òun lélẹ̀, òun lẹ̀ ń wò yìí. Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ìdílé wa ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Basit Damilọ́lá, àdúpẹ́. Gbogbo ẹ̀yin àfà ìlú Ìlọrin, gbogbo ẹ̀yin abẹ́ àgbáyé, ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣé, àdúpẹ́. Basit ti dé.
Àwọn ọ̀dọ́.
Ẹ ṣé, ẹ ṣé. Gbogbo Sẹ̀bílù Najat, àdúpẹ́. Sẹ̀bílù Najat, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹgbẹ́ Isman lápapọ̀, àdúpẹ́, ẹ ṣé. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Gbogbo ẹgbẹ́ Isman, àdúpẹ́. Gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ìdílé wa ń dúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Aláàjì bàbá wa Ajifat, Ajifat, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, ẹ ṣé o. Káàkiri àgbáyé, àdúpẹ́ o. Akínyín lamẹ́ríkà, London, Europe, worldwide. Àwọn ti dákọ̀ ẹ Alhaji Alifulani. Gbogbo olólùfẹ́ Sẹ̀bílù Najat, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Gọ́fúnà ìpínlẹ̀ Kwara, ẹ jọ̀ọ́, Alhaji Abdulrahman Abdulrazak, gómìnà ìpínlẹ̀ Kwara, àríyá appreciate yín. Honourable Ayílára, ẹ ṣé. Ajifat, Ajifat, ilé rẹ̀ ò ní dàrú. Wọn ò ní jí ọmọ ẹ gbé, wọn ò ní já Ajifat gbé lágbára Ọlọ́run. Honourable Ayílára, wọn ò ní jí ẹ gbé. Honourable Ayílára, wọn ò ní jí ẹ gbé. Honourable Ayílára, wọn ò ní jí ẹ gbé. Gọ́fúnà ìpínlẹ̀ Kwara, wọn ò ní jí family yín gbé. Àbú Ajifat, wọn ò ní jí yín gbé. Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ìpínlẹ̀ Kwara lápapọ̀, ẹ ṣé. Gbogbo ẹ̀yin àfáà nípínlẹ̀ Kwara, gbogbo ẹ̀yin àfáà káàkiri àgbáyé, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣé.
Gbogbo ọlọ́pàá ìpínlẹ̀ Kwara.
Gbogbo àwọn èèyàn.
Alájà wa táwà fowó ṣeré, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ lọ́wọ́ yín
Ojú Basit lẹ́ ń wò yìí. Basit, jẹ́ kí wọ́n rojú ẹ̀ kí wọ́n lè mọ̀ pé wọ́n ni. This is Basit Damilọ́lá. Ìjọba mi tọ́nà sí. This is Basit Damilọ́lá. Alhamdulilayi, adúpẹ́, adúpẹ́. Ọlọ́run ṣeun. Yes, ẹ ṣé for your financial support. Ẹ ṣé, adúpẹ́. Gbogbo owó tẹ́ fún wa, bí wọ́n ṣe gbà tó wọ́n fún wa lọ́mọ wa. Ìdílé wa ń dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe, ẹ ṣé, ẹ ṣé. I appreciate yín. Ẹ má bá wa share ẹ, ẹ má bá wa share ẹ. Ẹ̀gbọ́n ẹ lélẹ̀, àjí lélẹ̀, àjí. This is àjí, this is Mustapha àjí tí wọ́n pàyàwó ẹ̀ toyúntoyún, òun lélẹ̀. À ń dúpẹ́, a máa dúpẹ́, àdúpẹ́ mímì, àdúpẹ́. Basit is back. Ẹ jí wọ́n dúpẹ́, ẹ jí wọ́n dúpẹ́. Fi wọ́n, leave it, leave them, leave them. Àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ẹkún ayọ̀ ni wọ́n ń sun báyìí. Lágbára Ọlọ́run, ìdílé ẹnu kọ̀ọ̀kan àní sunkún bànújẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ ní sunkún bànújẹ́, ẹ̀ fi wá sínú bànújẹ́, ẹ̀ jẹ́ ká rókù Basit, ààyè rẹ̀ lẹ́jẹ́ ká rí. Àmà dúpẹ́, Ọlọ́run ò ṣe é. Àwa kan sára sọ lọ́hùn ọba, ó yá, àwa kan sára sọ lọ́hùn bá ọba tí ò dójú àdúrà ti wá. Àwa kan sára sọ Ọlọ́run afagbára ẹ̀bẹ́ ẹni tí wọ́n pa Abibat, Ọlọ́run ṣàbá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ́. Ẹ̀yin olólùfẹ́, ẹ má bá wa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Abibat, ìyàwó wa tí wọ́n pa toyúntoyún. A gbà pé kádàrá Ọlọ́run ni, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, Ọlọ́run máa mú wọn. Ẹlẹ́dàá ẹ̀yin tẹ́ fún wa ní tọ́rọ́kọ́bọ̀ máa mú wọn. Ẹlẹ́dàá gbogbo ọmọ Kwara máa mú wọn. Ẹlẹ́dàá ìlú Ìlọrin máa mú. Iná ò ní tọ́wọ́ yín, wọn ò ní dáwọ́ bànújẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́, owó bànújẹ́ wọn ò ní dá fún yín lágbára Ọlọ́run. Ọmọ yín ò ní sọnù, ọmọ yín ò ní kú, ẹ̀yin náà ò ní kú lágbára Ọlọ́run. Ẹ ṣé. Ẹ̀yin olólùfẹ́ àwa tá à ń kọrin, ẹ̀ máa ṣe àpè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa.
Àpè yín, ẹ jẹ́ wa. Oní 50,000, 100,000, oní 20,000, oní 500, oní 200. Ẹlòmíì ò ní owó mọ́, ẹnìkan send owó sí wa ₦500, ó dẹ̀ kù ₦20 nínú àkáǹtì ẹ̀. Ìdààmú ò ní dé bá gbogbo yín, ìdààmú ò ní dé bá. Wọ́n lè ṣe adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ṣe, wọ́n dúpẹ́.
Ọmọ Nàìjíríà lápapọ̀.
Wọ́n lè ṣe.
Lóbì.
His Excellence Alhaji Abdulrahman Abdulrahman, wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Ẹni tí tún máa dúpẹ́ fún jù, òun náà ni ọ̀gá mi.
Basi, stand up, let them see you.
Ọ̀gá mi, Alhaji wa Ajídàgbà, Ajífà.
Stand up. Dìmọ́ wọn, dìmọ́ wọn.
Wọn ò ní wọ́ láti.
Dìmọ́ wọn, dìmọ́ wọn.
Mo dúpẹ́ fún yín, mo dúpẹ́ fún yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Honourable Ayílára, Ayílára, àwọn dúpẹ́ fún gbogbo yín o. Ṣé wàá rí gbogbo ẹ̀yin colleague mi pátápátá?
Gbogbo Isman.
Ọkùnrin pátápátá pátápátá pátápátá.
Look here, look here, Basit. Yes.
Mi ní dàkú, mi ní rántí gbogbo yín látòkè.
Gbogbo olólùfẹ́ káàkiri àgbáyé.
Ṣé wàá rí gbogbo olólùfẹ́ káàkiri gbogbo àgbáńlá yìí, kálukú ṣe ẹ̀ṣọ́ wọn fún owó tí o ẹ̀mí wọlá tí o ọlá láhàólà.
Wala quwwata illa billah.
Ẹ dákun, ẹ bá wa ṣàdúrà fún Aláàjì wa Sùlẹ́mọ̀ tó lọ báwọn ará bíi àwọn méjèèjì, ẹ dákun, ẹ bá wa ṣàdúrà fún wọn.
Gbogbo ẹ̀yin ará, gbogbo ẹ̀yin ojúlùmọ̀. Dúpẹ́, ọmọ ẹ̀ náà lọ́ lọ mú.
Ẹ ọmọ ẹ ló lọ mú.
Ọmọ ẹ̀ lọ́ lọ mú.
Ó ṣe é.
Ọlọ́run ó dúpẹ́ fún un.
Ó ṣe é.
Ọlọ́run ó dúpẹ́ fún un.
Ẹ ṣé.
Ọlọ́run ó dúpẹ́ fún un.
Ẹ ṣé.
Kò ní rí jàǹbá.
Àmín.
Ọlá láhàólà.
Wala quwwata illa billah alilẹ̀sìn. Mustapha ti wọlé.
Ṣàdúrà fọ́kù ọ̀run, ẹ bá mi ṣàdúrà.
A ti ṣàdúrà fún ra Mustapha, come, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jókòó. Ẹ this is Mustapha, this is Aji, Aji lele, Aji ni. Ẹ jókòó, ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn. Ó yẹ, ẹ máa ya fọ́tò tí ẹ máa ya fọ́tò. Ẹ Aji ni, this is Aji, ẹ jọ̀ọ́ máa Aji ni, Aji ìyàwó ẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀ tí wọ́n pa ìyàwó bro, tí wọ́n pa ìyàwó ẹ̀ toyún toyún, àmọ̀pọ̀lọ́ máa mú wọn. Ẹ ṣé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ o. Ìdílé wa ń dúpẹ́. Ẹ jẹ́ ká sunkún, ẹ ní sunkún, ẹ ní sunkún. Ìdààmú ò ní wọnú ayé yín, wọn ò ní dáwọ́ bànújẹ́ fún yín. Ẹ ṣé o. Tọ́rọ́ kọ́bọ̀ tẹ fún wa, owó yẹn ò gbé, wọ́n gbà, wọ́n dẹ̀ fi sílẹ̀. Ẹ ti ń rí yà, ẹ máa yà á. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́, máa bá a dúpẹ́ fọlọ́run. Bá sì ti padà wá láyọ̀, bá sì ti padà wá pẹ̀lú dùnú, àdúpẹ́. Bá sì ti padà wá pẹ̀lú dùnú, ẹ ṣé. This is Dámilọ́lá ẹ̀sìn ògbàmíláyè, bàbá èrè. This is Basit, Basit Dámilọ́lá, ẹgbẹ́ ẹ̀ ní Ají, Ají ní. Ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ìdílé wa ń dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Lágbára Ọlọ́run ọba tó máa ń ṣe yẹn lẹ́sàn-án, á san yín lẹ́sàn-án. Lẹ́ẹ̀kan sí, ìjọba ìpínlẹ̀ Kwara, Alhaj Abdulrahman Abdulrazak, lágbára Ọlọ́run, ìjọba Kwara ò ní dàrú mọ́ yín lọ́wọ́, ìjọba Kwara ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Gbogbo ayé bá a dúpẹ́ lọ́wọ́ wọn. Ìjọba ìpínlẹ̀ Kwara ṣe o. Gbogbo olólùfẹ́ Sẹ̀bílù Najat, ẹ ṣé, àdúpẹ́. Alhaji Ali Fulani, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo Isman worldwide, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, a máa dúpẹ́, a máa dúpẹ́. Lórílẹ̀‐èdè Nàìjíríà, London, Dublin, Alhaji Adúfẹ́ọlá ní Dublin, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Europe, ẹ ṣé, àdúpẹ́. America, US, Canada, gbogbo yín, ẹ bá mi tán náà yẹn. Gbogbo yín, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Spain, ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á bá a dúpẹ́ fún yín. Ẹ ṣé gan.
Olólùfẹ́ mọ̀mọ́ bàbá.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjí, ẹ ṣé. Nílé ìyá, nídìílé bàbá, ẹ ṣé. Nílé ọkọ, nídìílé ìyàwó, gbogbo ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ pátápátá, ẹ ṣé o. Jasakumullahu khaira, jasakumullahu khaira. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé. Ìyá wa àgbà náà ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yìí. Ìyá wa àgbà ló ń dúpẹ́ yìí.
Ọmọ Nàìjíríà, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ní oníjọ́mọ yín gbé.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ti tíráyè fún mi, Ọlọ́run ọba ń dúpẹ́ fún yín o. Àtàláfà tí ń bẹ ní gbogbo àgbáyé.
Àmín.
Gbogbo aláfà tí ń bẹ ní gbogbo Ìlọrin. Ọkùnrin, obìnrin. Tẹ́ ẹ bá mi gbọ́ ọmọ mi wálé, Ọlọ́run ó ṣàánú yín. Wọn ò ní jọ́mọ yín gbé o. Ọlọ́lá hólà.
Wala quwwata illa billahi al-azim.
Gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n ń tẹ̀lé Mùmínì Dámilọ́lá, ọ̀rọ̀ yóò ní kan, ọ̀rọ̀ yóò ní dòbú. Bẹ́ẹ̀ ṣe tó ti oore ní òfò oore ní ó fi sọ yín wọ náà bá ṣàánú yín. Ẹ̀ ní rírú eléyìí o, kò ní jọmọ yín gbé o. Bẹ́ẹ̀ ṣe tẹ̀lé ọmọ mi pẹ̀lú bísí láyé, ẹ̀ dẹ́nu yín pẹ̀lú alihamudulilayi o. Ọlọ́lá hólà
Wàlá kùwátà.
Ọmọ tó pọ̀ bí ọmọ mi tó pọ̀, ọlọ́ba sàwọn ọmọ rẹ̀ lọ́kàn rántí, ọlọ́ba sàwọn ọmọ rẹ̀ lọ́kàn rántí. Má jẹ́ ríru eléyìí má tí wọ́n fi lò ó tán, yòókù tó kù tí wọ́n lò wọ́n lọ́hùn, má jẹ́ fìbànújẹ́ lò ó. Ìképe ọ̀làlá ọ̀là
Ẹsẹ̀ wá jọ lọ, ẹ wá ra mi kọ́ wá lọ wẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe bá wa share nígbà tá a pè ọmọ Nàìjíríà tẹ dá wa lóhùn, ẹ máa bá wa share fídíò yẹn náà. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé àti dọlọ́pẹ́, àti dọlọ́pẹ́, àwa lọlọ́pẹ́ o, àwa lọlọ́pẹ́, àwa lọlọ́pẹ́, àwa. Ọlọ́run má fi wá sínú ìbànújẹ́ mọ́, Ọlọ́run má fi wá sínú ìbànújẹ́ mọ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o, love you all. Ànífúrò ilé ìgbà àdúrà yín gbà o.
Ẹ jẹ́ ká ṣe alhamdulilayi 10.
Alhamdulilayi, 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 básìtì ni alhamdulilayi, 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 alhamdulilayi rabbil alamin.
Arahmani Rahim.
Maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.
Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó fi ọmọnìyàn tó fi sílẹ̀ fún wa.
Ẹ tán dúró tì wá.
Tó dúró tì wá.
Lọ́jọ́ tó ti ṣẹlẹ̀.
Lórí ọ̀tọ̀ lówó náà.
tẹ̀ fi wálẹ̀.
Ọ̀tọ̀ lọ́wọ́ ẹlòmíì ò ní owó lọ́wọ́.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n fi ọmọnìyàn.
Ó fi dúró.
Kalẹ̀ gbogbo ẹni tó fi ọmọnìyàn kalẹ̀ pátá.
Ẹ ṣé.
Dúró lẹ́yìn òní kọ́gùn sí.
Àmín o.
Alábíàkìlá haúlà.
Wala quwwata illa billahi aliyyil azim.